Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní diabetes tàbí tẹ́ ẹ ní bàbá tàbí màmá àgbà tó ní diabetes, wọn náà tún ti gbé dé o. Ilá rèé o. Ilá yìí ni wọ́n pè ní akérékòrò.
Àbíjáwa.
Atákéré yọ̀dùn láàrin ijọ́ 3.
Kán lọ, kán kọ́ wò.
Kán wá wo bẹbẹ.
Ah, ah, kán wo iṣẹ́ tọ́lọ̀ ó ṣe.
Yóò lọlẹ̀, ṣúgà yẹn á lọlẹ̀.
Lọ kán gbìyànjú ẹ, kán pè wá. Ṣẹ̀rí báyìí.
Yàgà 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 yàgà.
Ṣẹ̀rí báyìí.
Ẹ gbìyànjú ẹ kẹ́ comment.
Yorùbá Gidi TV.
Ẹ tún kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé ń bí ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Yorùbá Gidi TV. Ẹ káàbọ̀ sí ìkànnì wa lákọ̀tún. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ mọ̀ pé ìkànnì Yorùbá Gidi TV, a máa ń rán yín létí àwọn nǹkan tó jẹ́ nǹkan ìbílẹ̀ àwọn baba ńlá wa, àwọn àmúṣagbára wọn, èyí tó lè wúlò fún wa lóde òní. Bó tiẹ̀ jẹ́ pé ayé ń lajú sí ni, ṣùgbọ́n ṣe ló yẹ káwa náà ká máa bá a lajú nípa sísọ àwọn nǹkan yẹn di ọ̀tun fún ìlò wa, fáǹfààní wa sí ni. Ẹ káàbọ̀ sórí ètò, Bàbá Oko Ìlọrin.
Adúpẹ́, mo kí gbogbo ojú tó ń wò wá pátápátá. Mò ń gbà á ládùúrà fún gbogbo ojú tó ń wò wá pé kí Ọlọ́run kó má fi wá fún aráyé mú.
Àmín.
Kápá ọ̀tá kó má ká wa, kó má ká ọmọ wa àti ẹbí wa.
Àmín.
Ní ọlá agbára Ọlọ́run tó yẹ pé òun náà ló dá ìwé àtegbò. Àdúrà wo gbà.
Àmín. Bàbá Oko Ìlọrin, ń tá a mọ̀ yín mọ́ ni ìṣàmúlò ewé àtegbò láti fi ṣọmọ aráyé lóore. Àtúndé lónìí, kí làwọn nǹkan tẹ́ tún bun àwọn èèyàn gbọ́ tí ó ṣàǹfààní lórí ọ̀rọ̀ ìlera? Àìsàn kan wà báyìí tó tiẹ̀ ti wá di tọ́rọ́ fọ́nkálé. Ìlù kìkì, ṣé ìlù kìkì àyà ní ń pè ní àbí tó ń pè ní hypertension, ìfúnpá gíga ní, ẹ̀jẹ̀ ríru ní, àti èyí tó ń pè ní diabetes, ìtọ̀ ṣúgà. Bẹ́ẹ̀ bá wọ̀ tún wò sí, bá dé àwọn ilé ìwòsàn, ó ti pọ̀jù. Àwọn míì tí wọn ò mọ̀ pé àwọn tiẹ̀ ní kinní yìí lára, nígbà kankan bá ṣẹlẹ̀ sí wọn, tó bá gbé dé ilé ìwòsàn ni wọ́n á máa ṣàkíyèsí pé àyẹ̀wò fi hàn pé wọ́n ní lára. Ṣáwọn ọ̀nà àbáyọ kan wà tí wọ́n bẹ̀rẹ̀ sí fún wọn lábẹ́rẹ́ insulin? Ṣé àwọn baba ńlá wa náà ní àwọn ọ̀nà tí wọ́n fi ń dín ṣúgà kù lágọ̀ọ́ ara? Pé iyán, ẹ̀bà, gbogbo ẹ̀ la máa ń jẹ.
Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo etí tó ń wò wá lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, orúkọ mi ni Olúwaníṣọlá, tí gbogbo ayé mọ̀ mí sí Bàbá Oko Ìlọrin, ọba atura amárale amárají pépé, ọmọ ọba sọ̀rọ̀dayọ̀, ó débẹ̀ ó dẹ̀rọ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, wọ́n ní kí àgbàdo tó dáyé, kinní kan ni adìẹ ń jẹ. Ẹ máa pé láyé ijọ́un tí tá à ń sọ̀rọ̀ bóyá bíi 60, 70 years nísìn, ní abúlé tiwa ní Sábàọlà lọ́hùn ní Ìlọrin, hospital ò fi bẹ́ẹ̀ pọ̀. Bí tí hospital wà sí wa, ó fẹ́ẹ̀ tó bíi 5 miles. Kò dẹ̀ tó sí mọ́tò náà lọ́dọ̀ wa. Mọ́tò tó wà nígbà yẹn kọ̀ọ̀kan, mọ́tò tó wà, kẹ̀kẹ́ ló tún wà. Àwọn èèyàn dẹ̀ ń sick, ewé àtegbò náà dẹ̀ ń lò. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń bímọ tí wọ́n ń lo ewé àtegbò. Gẹ́gẹ́ bíi tí ẹ kọ́kọ́ béèrè, ká bẹ̀rẹ̀ lórí ti èyí tí a pè ní diabetes léléèbó pè. Àwọn nǹkan wà fún tó dáa, tó dáa, tó dẹ̀ dájú pé téèyàn bá lò ó lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti lóhun ní ó ti máa rí iṣẹ́ ẹ̀ ní ara ẹ̀. Ọ̀nà tó ń gbà ṣe ẹlòmíì ó pọ̀, àmọ́ tó bá wò ó jẹ́ tó ń dá èèyàn láàmú, bóyá yálà ẹnì yẹn rí i pé ní wọ́n ní ẹ̀jẹ̀ ẹ̀ ó ní ìtọ̀ ṣúgà ni, bóyá ó ń tọ̀ tó lọ́nà tí ẹ̀ ń gbà ní ó pọ̀, àpẹẹrẹ tí ẹ̀ máa rí náà pọ̀, àpẹẹrẹ ẹ̀ pọ̀. Ẹlòmíì lè máa tọ̀ kí tọ̀ máa pọ̀ jù lẹ́lòmíì tí tó bá sùn báyìí ní kílẹ̀ tó mọ́, ó lè tọ̀ bí ẹ̀mẹrin, bí ẹ̀mẹfà. Ẹlòmíì, ike ọ̀dà tó bá gbé sínú ilé yóò ti kún, ó bá lọ ṣe test, wọ́n lè ní onítọ̀ ṣúgà ni. Ẹlòmíì rèé, yóò máa tọ̀ ṣeréṣeré ni, ìtọ̀ máa gbọ̀n. Ìgbà tó bá débi tó fẹ́ tọ̀, kò ní rí ìtọ̀ tọ̀. Tí ó ti báyìí nísìn, gbogbo èyí tó bá wù wá jẹ́, a ní àwọn egbòogi ìbílẹ̀ táwọn bàbá wa ń lò ní ètò ẹ pé ó dáa púpọ̀. Ó kéré, àmọ́ wọ́n ní kéré ni abẹ́rẹ́ kéré, kì í ṣe mímọ̀ fádìẹ. Bí nǹkan bá kéré tó bá dáa, àà tí yẹn bá try ẹ̀ wò, yóò gbé òṣùbà fún Ọlọ́run. Èyí tá a fẹ́ fún yín yìí, a fẹ́ yọ̀ǹda ẹ̀ fún gbogbo àwọn tó ń wo ètò wa yìí, kán náà lò kí wọ́n bá bẹ́ẹ̀, kán dẹ̀ dúpẹ́, kán náà tún lè pè wá fún nǹkan míì tí wọ́n bá tún ní ìbéèrè lé lórí.
Pé kékeré latá kéré tí fi ṣọkọ ojú.
Tí kì í sọ bẹ́ẹ̀ ni fífọ́ kojú. Ẹ wo lápèjúwe, ẹ wo tá a ṣe sínú ke bó ti wà yìí. Nǹkan tá a ṣe síbẹ̀ òní.
Ilá.
Ilá ni tá à ń jẹ náà ni o. Torí ẹ wo ewé àtegbò yẹn, oúnjẹ ni. A bá dé oko, àá já ẹ̀fọ́, àá já gúre. Gúre tẹ rí òun náà níṣẹ́ tiẹ̀ tó ń ṣe níbi ti hypertension, ẹ̀jẹ̀ ríru. A bá débẹ̀, àá ṣàlàyé ńpẹ̀. Bẹ́lẹ̀ tí wàá wà yìí, a sọ fún diabetes, àmọ̀ sí ìtọ̀ ṣúgà. Ìtọ̀ ṣúgà yẹn bí àti àṣẹ òkọjá pé bẹ́ẹ̀ ti máa wá náà rèé, ẹ gé kéékèèké, òun la gé sínú ike yìí. Àti slice ẹ̀ báyìí nísìn, òun ló wà ń bẹ̀ tẹ́ rí. Òun la gé yìí. A gé kéékèèké pẹ̀lú ọ̀bẹ la fi gé. Gbà tá a gé, ọ̀bẹ tá a fi gé sí náà la ìṣẹ̀ ṣe. Bá a ti gé náà la rọ́ sínú ẹ̀.
Tí ẹ bá rọ sínú ẹ̀ báyẹn, bá ti gé ilá báyìí kéékèèké, tí ẹ rọ sínú ẹ̀, àìdá kí ẹ fi lẹ̀ díjọ́ kejì kó lè bá a tóró dáadáa. Tí ẹ bá mi báyìí nísìn, ó ti ń fà bó ti wà yìí. Tá a bá ṣe báyìí, yóò máa fà. Èyí wàá mú ní àárọ̀ àti alẹ́. Èèyàn lè mu gàásì 2 láàárọ̀, gàásì 2 lálẹ́. Ó dáa púpọ̀ gidi gan fẹ́ni bá ní diabetes. Ẹ gbìyànjú, ẹ try ẹni tó bá ní. Tí ẹ bá tún wá ń lo gan pàápàá, yẹn tó gbọ́dọ̀ máa lọ ṣe àyẹ̀wò fárẹ̀ kó má tún lọ lójú, torí méjì náà ní nǹkan, àìdá kí nǹkan high jù àbí kó low jù.
Kí ṣúgà yẹn má tún wá lọ kéré jù.
kí ṣúgà Kó má tún lọ lọlẹ̀ jù, torí ńgbà míì á tún máa lọlẹ̀ jù. Ó bá tún lọlẹ̀ jù, wàhálà ni. Ẹ wo hypertension tá à ń sọ yẹn náà, èèyàn gbọ́dọ̀ ní high blood pressure náà jù, ìfúnpá ò gbọ́dọ̀ ga jù, kò tún gbọ́dọ̀ wálẹ̀ jù. Tó bá tún wálẹ̀ jù, máa ní nǹkan tí máa tún fi control ẹ̀. Èyí tá à ń sọ yẹn, tí yẹn bá ti lò ó fún bí ọ̀sẹ̀ kan, ó gbọ́dọ̀ lọ yẹ diabetes yẹ̀ wò, kó lọ wò ó. Ó ní àwọn nǹkan tí Kó lọ, ó ti ní àwọn tẹ́tí tí tó ti wá ń sìn ẹ̀ lọ sí hospital láti lọ ṣàyẹ̀wò ẹ̀.
Kó lọ wo yẹ ẹ̀jẹ̀ wò.
Ó bá pẹ́ tó dẹ̀ mọ̀ ń pẹ̀ náà, ó ti ní àwọn irinṣẹ́ kan tí ó kàn fi gbọ́, tí ó wò ó, tó bá ti kẹ́kọ̀ọ́ ń pẹ̀.
tí eegun ọwọ́ báyìí.
Ẹni tó bá kẹ́kọ̀ọ́ ń pẹ̀ máa lọ láti lọ yẹ kó túmọ̀ lọ lóòjù láti fi sọ báyìí, torí tó bá lò á control ẹ̀. Ó báyìí lò lónìí, tó lò lọ́la, òun náà kó ṣẹ̀kẹ̀ wò. Bó ti wà á kọ́kọ́ lọlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ náà. Òye àwọn bàbá wa ni tó dẹ̀ kọjá agbára. Ó lè kéré, àmọ́ iṣẹ́ tó lágbára ni, tó yẹ pé ní a kì í fún yàn, àmọ́ fún àǹfààní ètò yín pé gbogbo aráyé ló ń wò ó, wọ́n dẹ̀ ń jàǹfààní ẹ̀, a dẹ̀ fẹ́ kán máa jàǹfààní wa lórí ètò yín. Tá a bá ti wà ń bẹ̀, tá a bá ṣe é pẹ̀lú àṣẹ Ọlọ́run, ó bá bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní diabetes tàbí tẹ́ ẹ ní bàbá tàbí màmá àgbà tó ní diabetes, wọn náà tún ti gbé dé o. Ilá rèé o. Ilá yìí ni wọ́n pè ní akérékòrò Atákéré yọ̀dùn.
Àbíjáwàrà.
Wọ́n ní bàbá ti rẹ́ sí ike kán yọ mu.
Bẹ́ẹ̀ ni, kán mú láàárọ̀ àtàlẹ́.
Láàárọ̀ àtalẹ́.
Bẹ́ẹ̀ ni.
Láàrin ijọ́ 3.
Kán lọ kán kọ́ wò.
Kán wá wo bẹbẹ.
Ah, ah, kán wo iṣẹ́ tọ́lọ̀ ó ṣe.
Yóò lọlẹ̀, ṣúgà yẹn á lọlẹ̀.
Lọ kán gbìyànjú ẹ, kán pè wá. Kán ló dán wò ó, pè wá.
Ẹ gbọ́, Mo fẹ́ kẹ́ ẹ gbìyànjú ẹ̀. Bẹ́ẹ̀ bá ti gbìyànjú, lẹ́yìn ìgbà tẹ́ bá wo ètò yìí tán, ẹ gbìyànjú ẹ̀, kẹ́ wá comment. Ẹ gbìyànjú ẹ̀, kẹ́ comment lẹ́yìn ọjọ́ kẹta. O lè bẹ̀rẹ̀ sí í ṣe látòní. Lẹ́yìn ọjọ́ kẹta tó bá ti ń lò ó, yẹ ẹ̀jẹ̀ wò bóyá ṣúgà yẹn lọlẹ̀, kó wá comment síbí. Feedback ń yóò jẹ́ ká mọ̀ bó bá ṣe rí lára tẹ̀yìn náà. Ìyẹn bẹ́ẹ̀. Ilá yìí kì í ṣe pé wọ́n sè é o, kì í ṣe pé ẹ sè é.
Ah, ah, mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan, ẹ kàn gé báyìí.
Ní tútù, ní tútù náà ni.
Wọn à ní ṣe o, ẹ gé bó ti wà, ẹ kàn fọbẹ gé. Ìsìn náà láì ṣe inú kíta ti gé sí rè. Tẹ bá ti fọ́ nù, ẹ kọ́ fọ́ dáadáa. Omi tẹ fẹ́ fi ṣe egun, tẹ bá fẹ́ ṣe gbọ́rọ̀ neat. Ẹ fọ́ kó mọ́, ẹ jẹ́ kó wọ́n mọ́. Ọ̀bẹ tẹ́ fi fọ́, ẹ jẹ́ kó mọ́. Òun náà ní neatness tá à ń sọ. Kẹ wá gé kéékèèké, kẹ lọ sínú ke kan, kẹ dé, kẹ filẹ̀ fúnjọ́ 2 kó lè yòrò. Ẹ bẹ̀rẹ̀ ńjọ́ kejì, kẹ bẹ̀ sí mú, ẹ ti máa ríṣẹ́ ẹ sí ẹ̀ sí kankan.
Tá a bá ṣe ń rú ìrọ̀lẹ́ yìí báyìí, bó bá di ọ̀la látò lè mú.
Bẹ́ẹ̀ ni. Látó lè mú kó lè tóró. Àkàpà sí láàárọ̀, Kápá sí láàárọ̀, èèyàn lè mú nírọ̀lẹ́.
Bí látàárọ̀ ọ̀la. Nírọ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni. Èèyàn lè mú nírọ̀lẹ́.
Ó dáa.
Tí ẹ bá ti mú tó ń tàn, èèyàn tó rọmi díẹ̀ sí i. Tí ẹ náà rí pé draw ẹ̀ ò pọ̀ mọ́, tí ẹ bá rí pé draw ẹ̀ ò pọ̀ mọ́, agbára ẹ̀ tán nìyẹn, á tún ṣe mí.
Tí ò bá ti yọ dáadáa
Tí ò bá ti fà dáadáa mọ́, tí ò yọ dáadáa mọ́, torí gbọ́dọ̀ mọ́ draw. Tẹ bá ti ń fọ, tẹ bá ti ń yọ, ó gbọ́dọ̀ mọ́ fà. Tí ò bá ti fà mọ́ yẹn, ẹ tún ṣe mí.
Ṣé eléyìí ó fà, eléyìí ó fà tá a bá dà báyìí?
Ah, ẹ bá dà, yóò fà.
Ẹ já bù wò ná. Wọ́n Á yàgà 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 yàgà.
Ṣe rí báyìí? Ṣe rí báyìí?
Àbẹ́ ẹ̀rọ
Bóyá tún wò ó, tún níṣẹ́ kan tó tún ṣe yàtọ̀ fẹ́lẹ́ pàápàá.
Irọ́ ni o.
Ó tún wúlò fóbìnrin.
Ó wúlò fóbìnrin.
Ah. Ṣe rí ewé àtegbò?
N fẹ́ wo bí ó tún ṣe rí.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí bó ti ń dúró báwọn?
Ó yọ o. Tó bá fi wá máa di ọ̀la.
Ah, yóò wá kí ìsìn náà bá ti kó náà la ẹ̀sẹ̀ ṣe pé ká fi hàn àwọn èèyàn la fi gé nísìnyí, ìsìn náà ẹ̀sẹ̀ ṣe. Tó bá máa fi dọ̀la báwọn, yóò ti kí tí ó máa fà ìgbà pé bóyá Iṣẹ́ tó máa strong, yóò máa lágbára sí i, yóò máa mú ní dosage gáàsì 2, wẹ́ pẹ̀lú kíní báyìí ni.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ rẹ̀ àtún. Bí dédé ru bíi ti tó.
Bẹ́ẹ̀ ni, kò ní tó báyìí. Kò mú láàárọ̀, kò mú lálẹ́. Tó bá ti mú díẹ̀ báyìí, bẹ́ẹ̀ pé bíi gáàsì ni, gáàsì yẹn bíi 2 láàárọ̀, 2 lálẹ́, kíní short cup tá a máa ń lò yẹn, ó máa jẹ́ gáàsì máa di kò ní nǹkan tí ò lóǹdí wọn, torí àwọn kan sọ pé àwọn bàbá wọn lóǹdí wọn, kò sí mẹ́rin fẹ́ ṣe nǹkan tí ò ní lóǹdí wọn, àfẹ́ni tí ò bá gbálà yìí dáadáa lókù. Èèyàn gbọ́dọ̀ fòǹdí wọn sí.
Àgbo àwọn bàbá wa náà ló di
Ó lóǹdí wọn. Ẹni tó bá lọ gbà á lọ, wọn sọ pé báyìí ni kò lò lò láàárọ̀ o. Ó bẹ́ẹ̀ pé síbí ni wọ́n fi síbí hàn, fi síbí báyìí bù ìdajì, síbí ni kò bù, fi kíní bù.
Síbí ọmọdé ni ó lò.
Síbí ọmọdé ni ó lò, síbí àgbàlagbà ó dín wọn nù.
Síbí àgbà ni ó lò.
Ábẹ́lẹ̀bẹ̀rẹ̀ lóde sí àti ẹ̀ tí ń kọ gbẹ̀ náà sí la. Àmì lè bá ti sọ̀rọ̀ ká lò bẹ́ẹ̀. Wọ́n á sọ lẹ́ẹ̀kan, mo ló tún ní iṣẹ́ mi tó ń ṣe, ìyẹn ìwúlò ilé ìka tó kù ń bẹ̀.
Ìyẹn ilá yìí.
Ilá yìí.
Kí tún ní iṣẹ́ mi ti ṣe?
Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ń dàrú nísìn.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan méjì máa ń da ìgbéyàwó rú. Tán bá kọ́ ń kò sẹ́ni tí àwọn kọ́ fẹ́ra ní ojú ọ̀nà Téèyàn ò ní nífẹ̀ẹ́ ara èèyàn. Ẹni téèyàn ò nífẹ̀ẹ́ lè gbé sílé. Me and my husband, me and my honey lẹ́jọ́ délé tẹ́ máa jẹra ẹ létí, jẹra ẹ nímú. Ó ní bọ́kùnrin tí ń gbádùn ẹ̀ kó tó gbé ẹ délé. Àmọ́ ńgbà tẹ́lẹ̀ ń bá wa délé tán, bó ti wà lọ́kùnrin ló wà lóbìnrin. Ó ká ibi tó obìnrin la fẹ́ lọ lónìí. Obìnrin mi tẹ́ kó bá dé ọ̀dọ̀ ọkọ ẹ̀ nínú ilé, ojúṣe tó yẹ kó máa ṣe fọ́kọ ẹ̀ àkọ́kọ́, níbi ìmúra ló ti máa ń bẹ̀rẹ̀. Obìnrin tó kí ńgbà tó pàdé ẹ̀ tẹ́lẹ̀, ó ń múra tétété ni, gbogbo orun ẹ̀ ó máa ń ṣe tétété, gbogbo ojú ẹ̀ ó ṣe tétété. Ó bá tó wá délé ọkọ, yóò wá darúgbó ọ̀sán kan.
Ẹ wò ó, òǹkú ti wà níbí.
Ó kù tí wàá bí tó ń lọ pé ọmọ kan náà ló bí ìwà dárí jẹ̀wẹ̀rẹ̀ ní bá ń lọ pọnmi ní mẹ́ẹ̀lì 6, yóò rù sọmọ yá tọkọ ò sì nífẹ̀ẹ́ rù nǹkan báwọn. Ọkọ gan lè bá sọ pé kò dáa bẹ́ẹ̀. Ìyí ìwọ̀n ẹyọ kan kò ní múra dáadáa, ẹ̀ bọ̀ mọ́ múra dáadáa nulẹ̀ fọkọ ẹ̀ má nítorí pé ó ti wọlé. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bá tún á kun oorun orí bẹ́ẹ̀dì, tọkọ nígbà tiẹ̀ súnmọ́ owó ohun tí ẹ máa tiẹ̀ ń dà ńlá àwọn ẹ̀fín ńlẹ̀ jàre, bẹ́ẹ̀ tí ń ṣe ń dùn ni. Tó yẹ kó máa enjoy ẹ̀, kó náà máa gbádùn ẹ̀, kò ní gbádùn ẹ̀ o.
Yóò wá máa ta.
Yóò máa tàbí kó ní máa kó ní pelvic kó ló ń dùn, nínú ojú ara kó ló ń dùn. Àwọn nǹkan tó ń fa pọ̀, infection fa tẹlòmíì o. Torí àjọṣepọ̀ tí ẹ̀ bá jọ ń ṣe pọ̀, ọkọ àti ìyàwó, ẹgbẹ́ ọjọ́ máa gbádùn ẹ̀ lẹ́ẹ̀mejì, ọjọ́ máa filẹ̀. Tọkọ nìkan bá ń ṣe tí ìyàwó kan sùn lẹ̀ bí màálù, inú ọkọ ò ní dùn tó rọ̀ sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kó tó wọlé. Tó ti yé, ṣé wàá rí iṣẹ́ tẹ́lẹ̀ fẹ́ ṣe ibi tí mò ń lọ ń bẹ̀?
Ìyẹn láyìí.
Jẹ́ ìta pa ti ṣe náà láṣẹ. Bá a sọ pé àṣẹ lẹ́ẹ̀kan, tá a sọ lẹ́ẹ̀kan pé ká gé e, pé sọ pé àṣẹ o, ká gé e tútù báyìí, ká rọ́ sínú ike kan tàbí inú ìgò kan tó nídìí rí, ká dé, ká rọ mi sí i. Bá ti ṣe náà nù. Ẹni tó wá já sí pé tọkọ ẹ bá ń bá a lò pọ̀, tójú ara ẹ mọ́ tight, tí ó fún gádígádí, tí ò ní wet rárá, Tí ó máa múnira, tó máa ta, tó máa lójú ara ti bó òkìní kan òkìní kan má tiẹ̀ ṣe mọ́ dágbé oṣù kan, ó lè má bọ́ kọjá.
tí wàá máa múnira wá.
Ò wá ní lájọṣepọ̀ láti bí ń lé ọkọ síta nù. Àdẹ̀fẹ́rù nǹkan bá nú ètò tiwa yìí, a fẹ́ kí inú ìdílé kó máa tò. Tí ẹ bá ti ń lo eléyìí, ojú ara ó máa wet, bí tí ń wet, yóò máa gbádùn ọkọ, ẹ̀kọ́ náà máa gbádùn ẹ̀.
Pé bóyá tó bá di kú bí wákàtí kan àbí.
Ó bá kú bí wákàtí 2 kó ti lò ó, wákàtí 3 kó ti lò ó, kó ti mú, kó mú, ó mu amú náà ni kébí yóò fi sójú ara o. Mímu ni o, ó bá mú, yóò máa iṣẹ́ lára báyìí sọ̀rọ̀ ẹ̀ pé yọ̀ lẹ́ẹ̀kan o. Kó gbé kó náà mú, bá sọ pé ní kó yóò mú, yóò iṣẹ́ fóun ní ọ̀nà àtìyẹn tiẹ̀. Ojú ara yóò máa wet, wọ́n bá ń ba alájọṣepọ̀, yóò máa gbádùn ẹ̀, òun náà máa enjoy. So inú àtọkọ ó lè máa dùn, wọ́n lè máa ní happy home nínú ilé. Ó tó wúlò fún tolóbìnrin dé báwọn.
Àbẹ́rẹ́ rí báyìí, ọ̀nà kan wọjà lọ́rọ̀ ilá yìí o.
Bẹ́ẹ̀ ni.
Tí high blood pressure yìí wá ń kọ́?
Ṣẹ́rí ti ìfúnpá gíga yẹn, a máa ń sọ lórí ẹ̀ pé mo sọ, ẹ má gbàgbé ká tó kò ń bi tẹ́lẹ̀, mo ní ẹ máa ṣe àyẹ̀wò tẹ́ bá ti ń lò ó. Torí ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé yóò kàn máa lò ó lọ, kò ní wò kó má tún lọ lójú. Ìyẹn diabetes yẹn, kó má tún lọ lójú, kò lẹ́ kó lójú. Ẹ pé high la pè. Ẹ̀hẹ́, kó má gbàgbé kó máa ṣàyẹ̀wò.
Tá bá ti ń mú, ẹ̀ ń ṣe àyẹ̀wò.
Kẹ́ máa ṣàyẹ̀wò.
Kẹ́ lè mọ ibi tó dé, tí ṣúgà yẹn dé lágọ̀ọ́ ara yẹn.
Tó ṣúgà náà pọ̀ tó wọ̀ mọ́ sí lára. Torí ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé ó tó ní low sugar, ẹ tó bá ní low sugar, máa ń sọ fẹ́lòmíì pé nǹkan bíi ṣúgà ni àbí bíi minerals ni. Ẹlòmíì máa ní kó mu bíi Fanta, pineapple, àwọn èso.
Ó máa jẹ pineapple, Ó máa jẹ watermelon.
Watermelon, kò máa jẹ nǹkan tó bá ní ṣúgà tó oúnjẹ tó lò. Àti sọ̀rọ̀ yẹn lónìí, àṣọ yẹn níjọ́ míì tó ti yẹ tó bá béèrè sí nípa pé tiẹ̀ tó bá ní hypertension ni Yorùbá ń pè ní ẹ̀jẹ̀ ríru. Yóò bẹ́ẹ̀ náà, oògùn ẹ̀ náà wà. Ẹ ò bẹ́pẹ tí wọ́n mú dání.
Ìbẹ́pẹ ìbílẹ̀ tiẹ̀ lélẹ̀.
Tìbílẹ̀ ni, kò sí ìta lò tí ò dáa. Ìbẹ́pẹ nìbẹ́pẹ ń jẹ́. Ṣé ìbẹ́pẹ yìí, ẹ jẹ́ ṣe kárí bá ti ṣe tó máa fi ṣiṣẹ́ fún hypertension yẹn, ìfúnpá gíga là ń pè ní hypertension ní èdè ti Yorùbá.
A mọ̀ bẹ́ jẹ.
Ẹ̀bẹ́ jẹ́ ó ní bẹ́tìrì, àákàn là báyìí ni, ó ní àá là báyìí, àá là báyìí, ẹ là á sí méjì báyìí. Ẹ bá ti là á, ṣe ti kó ti pọ́n, ìbẹ́pẹ tó pọ́n ni o là á fi ṣe é. Ṣe ti bó ti pọ́n báwọn? Ẹ mú síbí, ẹ ti bọnú ẹ báyìí.
Àkíkà.
Ó ronú ẹ̀ la nídìí o.
Ó ronú ẹ̀ gangan.
Ṣe ti rí báyìí, síbí kan báyìí náà ni kéèyàn jẹ bá ń láàárọ̀ àti alẹ́, bẹ́ẹ̀ ti ṣe ni.
Ṣùgbọ́n èèyàn máa Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ jẹ́ kúnná o.
Síìdì inú ẹ̀ yẹn. Ẹ yóò jẹ́ kúnná, yóò jẹ́ kúnná, yóò gbèmí, yóò ṣe bẹ́ẹ̀ láàárọ̀, yóò ṣe bẹ́ẹ̀ lálẹ́. Bí àyè jẹ́lé ilé ìṣòwò àdálẹ́, kéèyàn jẹ́lé.
Síbí kan.
Síbí kan tí tó lè ń bu, èèyàn lè gbé sínú kinní kan torí kí ìdọ̀tí má lọ fẹ́ sí. Torí bacteria.
Èèyàn lè gbé nínú fíríjì.
Èèyàn lè gbé sínú fíríjì tẹ́ máa kọ́ fẹ́ Nylon bò, yóò gbé síbẹ̀.
Èèyàn fi náílọ̀nù bò ó.
Bá di alẹ́, yóò jẹ́lé, ọjọ́ kejì yóò tún wà mí. Tí èèyàn bá ṣe bẹ́ẹ̀ láàrin jọ́ 2, jọ́ 3, kó lọ wo ìfúnpẹ́ wò.
Pẹ̀lú àṣẹ ṣe rí gbogbo tí à ń sọ pé ewé àtegbò, ẹlòmíín ní wọn ò kí ń lo ewé àtegbò. Ẹ̀fọ́ tá à ń jẹ, ewé àtegbò ni. Ilá yìí pé kó tí àwọn ìta ni ò kí ń jẹ. Ewúro oníṣẹ́ tiẹ̀, ewé àtegbò débèdé. Ẹ wo àṣẹ Ọlọ́run, ẹ wo iṣu tá à ń jẹ yẹn. Tí a bá wúṣu nílẹ̀ ẹlẹ̀, yóò dọ̀tí. Ẹ bá bẹ́ẹ̀ sí méjì báyìí, inú òfùnfun ní kedere. Ẹ ní rí yẹ̀pẹ̀ kan nínú ẹ̀. Àṣẹ Ọlọ́run ni ló mú hù jáde tó fi tó bó ti tóun. Àṣẹ Ọlọ́run yẹn ló wà níbi ewé àtegbò tá à ń lò tó dẹ̀ mú yẹn lára dá téèyàn bá ti mọ̀.
Bẹ́ẹ̀ ṣe wá jẹ oró kínní, Bó ló ṣe rí lẹ́nu?
Bẹ́ẹ̀ ni. Ẹ kò rí bákan kan, kòkòrò kòkòrò yẹn bá tíra ẹ̀ kòkòrò àmì àìsàn kékeré náà tẹ̀sí ẹ̀ ni. Ẹ jẹ́ yìí náà jẹ́ tẹ̀sí ẹ̀.
Lórí bí ìgbẹ́rin.
Kòkòrò kò sí kankan. Síìdì inú ẹ̀ ni tá a fẹ́ jẹ náà ni.
Ṣé ẹ mọ bó ti rí lẹ́nu? Ó rí bí ataare.
Bẹ́ẹ̀ ni, ó ń ta yẹ́rìyẹ́rì lẹ́nu díẹ̀ díẹ̀.
Bí ataare.
Èyí tó bá gbó dáadáa tó sì pa fún rẹ̀, ṣe rí méjì ni wọ́n á ń fa tí máa jẹ́ kó oògùn ṣiṣẹ́. Tó tá a bá sọ oògùn agbọ̀rọ̀ sọ ìdí ẹ̀, ṣe náà mí bẹ tó yẹ pé ìbẹ́pẹ báyìí wọ́n lọ bú. Ẹ rí i pé gbogbo nǹkan náà Tí ò tí ì gbó.
tí ò tí ì gbó.
Ẹ rí i pé ọ̀gẹ̀dẹ̀ náà ń bẹ tán máa tà nílẹ̀ yìí, ó náà fi kámbáàdì pọ́n tí ó sì tí ì pọ́n, ilé ìpọ́n sórí ìyẹ́ ẹ̀ ni o.
Orí ìyẹ́ ẹ̀ lẹ́ ti ká.
Láti ká. Tó dáa jù ni pé nǹkan tó bá pọ́n, yẹn bá fẹ́ lo nǹkan ìbílẹ̀, wọ́n ní sàbólògùn ti sọ. Kì í ṣe pé ìtọ́ pé ẹ wá lọ bọ̀dí àbúrò máa pè é pé kéèyàn wá lọ mú nǹkan ẹ̀ kó wá lọ pẹ̀bọ ẹ̀ pé kó lọ fi nǹkan kan bóyá kámbáàdì, kó fi kámbáàdì ṣe kó fi pọ́n. Wọ́n ń ṣe ọ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀, ọ̀gẹ̀dẹ̀ táwọn rà yẹn. Tẹ́ni tó bá dá ọ̀gẹ̀dẹ̀ mọ́ òrí tó bá yìí tó jẹ́ kámbáàdì yóò dààmú. Pé ọ̀gẹ̀dẹ̀ tí yẹn bá fẹ́ ṣe kó jẹ́ ìbẹ́pẹ tó pọ́n fúnra rẹ̀, tí èkó bóyá fi nǹkan kan kọ́fẹ̀ ló fi pọ́n, àyíkó bóyá fi kámbáàdì sí ló máa fi ṣiṣẹ́ tá à ń sọ yìí o. Torí téèyàn bá sàbólògùn ti sọ, ó lè lóun ríṣẹ́. Ẹ̀rí bẹ́ẹ̀ jẹ́ tó ṣe lẹ́nu bẹ́ẹ̀ pé bá ṣe pé kò pọ́n fúnra ẹ̀ ni, kò ní ṣe bá ń lẹ́nu. Nínú kó ti rọ̀ jù, torí bá ti ṣe ń by force náà fi ṣe kó fi pọ́n, kò pọ́n fúnra rẹ̀. Bí tó bá pọ́n fúnra rẹ̀, á wà normal, á dẹ̀ wà òkè. Tí ẹ̀ bá lò bá ń láàárọ̀ lálẹ́, tó bá lò ẹ̀ fún bíi 3 days, kó lọ BP ẹ̀ wò. Gẹ́gẹ́ bí àfikún ẹ̀, torí a bá sọ nǹkan, gbogbo nǹkan tí Ọlọ́run bá dá, ó máa ń ní àwọn nǹkan tí ẹ̀ gbọ́dọ̀ máa kíyèsí. Àkíyèsí wà ń bẹ̀ fún ẹ tó bá pé ó ń bẹ lọ́run ọmọ, bóyá ẹni tó wà ní inú ìdádúró àbí yálà ó ń wo ojú Ọlọ́run tó fẹ́ lóyún, kó má jẹ irú tá a sọ yìí.
Kó má jẹ kíní ìbẹ́pẹ.
Kó má jẹ kíní ìbẹ́pẹ yìí tiẹ̀. Ṣó ti báyìí nísìnyí, kó má jẹ.
Ọkùnrin àbí?
Kílẹ̀ wí?
Ṣé ọkùnrin àbí?
Obìnrin ni, obìnrin ni, ìyẹn fún obìnrin. Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ tó tún ń ṣe lẹ́yìn bá sọ pé ó ń ṣiṣẹ́ fún hypertension yìí, ẹni tó bá ní aràn, aràn yòówù tó bá wù jẹ́, ìwọ ṣáà bu síbí kan bẹ̀ náà bá ti sọ ohun tó jẹ́, ó iṣẹ́ fún aràn.
Ẹni aràn bá ń yọ lẹ́nu.
Ẹ táwọn bá ń yọ lẹ́nu, gbìyànjú ẹ̀ wò, bu síbí kan kó jẹ́, ó bá jẹ́ lónìí, tó bá tó bí ijọ́ kẹrin tó jẹ́ again, kó wá ó bá aràn yẹn ti máa ṣe. Tó ti yé kán máa ní ẹgẹ yẹn dìwọ́ mọ̀ yẹn ṣe kíní, kò sí nǹkan tí òyìnbó ṣe táwọn àbá òtún máa ṣe kó òyìnbó tó dé.
Tó túmọ̀ sí pé bó ṣe wà yìí, èèyàn lè sa kí tó bá gbẹ tán kéèyàn ó lọ̀ ọ́, kéèyàn máa fi fọ́kọ mu.
Tí ẹ̀ bá lè ṣe ẹ̀ àyàn ẹ̀, torí pé ẹ rí i pé ó tutù, àwọn eṣinṣin ó fẹ́ máa bàlẹ̀. Tí ẹ̀ bá fẹ́ ṣe é, tá a máa advice pé kéèyàn wá net, kéèyàn dáàbò mọ́lẹ̀ bí téèyàn bá sa sí yẹn, tó ti yé, torí kí eṣin má bàlẹ̀. Tó tẹ̀ eṣin báyìí tún bàlẹ̀, ó tó di nǹkan míì tí ẹ̀ bá tún jẹ, àbí eruku tó ń lọ kù sí. Ẹ rí i pé a bá fẹ́ ṣe àwọn nǹkan ní factory láti máa ń ṣe. Ó fẹ́ gbọ́n fẹ́ ṣe báyẹn, ó wà bí kan téèyàn ó sa sí nínú ilé, tí ó wàá fi nǹkan kan kọ́fẹ̀ sódà eṣin tó ń fò tó kò sí tẹ eṣin ò lè fò dé. Èso wà nulẹ̀, a wà bí net kékeré kan, a wà bí tá a ṣe sí báyìí, tá a bóyá ṣe sínú orúkọ yìí tá a fẹ́ fi ṣe àgúnmu powder, ó wúlò bẹ́ẹ̀, máa ṣiṣẹ́ bọ̀. A sà kó gbẹ bọ̀ sí gbígbẹ, èyàn gbọ́ mójútó kí dọ̀tí má tún gbọ̀n sí. Tí ó ti yé.
Ẹ ti kọ́kọ́ rẹ́kọ̀ọ́ méjì kan kọ́ mọ̀, bóyá míì tún ṣì ń bọ̀. Ẹ ti kọ́kọ́ rí nǹkan méjì kan dì mú: oró ìbẹ́pẹ tán ń pè ní seedling ìbẹ́pẹ àti ilá, léyìí tí ó ṣiṣẹ́ fún àwọn tí wọ́n ní hypertension àtàwọn tó ní diabetes. Ẹ ṣeun, bàbá oko Ìlọrin.
A dúpẹ́ fọ́lọ́run.
Tó, kí làwọn àlàyé míì tó tún wà nílẹ̀ tí ó ṣàǹfààní fáwọn olólùfẹ́ kan ní Yorùbá Gidi TV tán wò wá?
Ẹ a máa ń sọ nípa ṣé nípa egbògi.
Nípa egbògi náà ni.
Ẹ ṣe rí.
Tàbí ọ̀rọ̀ ọ̀nà ọ̀nà tẹ́ bá mọ̀ pé àwọn nǹkan
Ká tiẹ̀ kọ́ complete ti egbògi eléyìí tá a ti ṣe kalẹ̀ rí, eléyìí wà fún amárají pépé ni. Ẹ máa rí pé ìta sọ nípa ti eléyìí tóbìnrin la sọ fún, nípa pé obìnrin tí kò bá máa gbádùn lórí bẹ́ẹ̀dì, tọkùnrin ẹ̀ lélẹ́yìí.
lórí bẹ́ẹ̀dì.
Eléyìí ló wà fún amárají pépé, herbal mixture. Eléyìí wà fún ọkùnrin. So tí obìnrin náà ń lò ó, torí gbà mí bẹ obìnrin mi náà bẹ tẹ́ pé tá bá ń bá a ní àjọṣepọ̀, kò ní feel urge, Kò tiẹ̀ ní feel pé wọ́n bá ń lájọṣepọ̀. Ọkùnrin míì náà tó bá dọ́dọ̀ ìyàwó ẹ̀ náà, ó ń fọ ọ̀pọ̀lọpọ̀ tóbìnrin míì fi ń jáde síta. Ọkùnrin bá dé rí bẹ́ẹ̀dì báyìí sẹ́ẹ̀tì kí nǹkan ọmọkùnrin ẹ̀ kó gbéra, yóò dẹnu kọlẹ̀ ni o, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dé àsìkò iṣẹ́ yẹn gbọ́rọ̀ ṣe ni yóò ní máa ka newspaper. Eléyìí báyìí wà fún amárají pépé tó yẹ pé nǹkan ọmọkùnrin yẹn yóò gbéra tán, yẹn là ń pè ní gbéra tán. Tí ó ti báyìí ní Ẹ yóò gbéra tán ni tí nǹkan ọmọkùnrin tí ó le kokoko síbẹ̀, tí ó ti yé èyàn máa lò ní olómi ni yóò máa lò lóǹtẹ̀ ìjọba lára.
Gbéra tán.
Tí ó ti a máa jẹ́ pé Ewé àti òpó pọ́nbélé ni, àgbo ló wà ńbẹ̀.
Ewé àtegbò pọ́nbélé.
Èyàn ó mú ẹ̀pọ̀, èyàn ó mú ni. Ẹ̀jígẹ́ bá ti mú ní àárọ̀, kó mú lálẹ́, ṣíbí 3 náà ni, ṣíbí 3 lèyàn ó bù ńbẹ̀, ṣíbí 3 láàárọ̀, ṣíbí 3 lálẹ́, bí ó ti máa mú ní ojoojúmọ́ nìyẹn. Ó dáa fún ọlọ́mọkùnrin, yóò tún jẹ́ kí àtọ̀ ọlọ́mọkùnrin kó tún kí pọ́pọ́pọ́, yóò dẹ̀ yí kí nǹkan ọmọkùnrin kó iṣẹ́ dáadáa. Bí ní Bẹ́ẹ̀ kílẹ̀ wí?
Fẹ́ni bá ń wọ́mọ. Fẹ́ni bá ń wọ́mọ.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ bá ń wọ́mọ. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni tí ẹ̀ bá ní waist pain náà, gbogbo ìdọ̀tí tó wà lára èyí ó yá dànù. Àbí ẹ̀ ní quick ejaculation, tẹ́gbẹ́ bá ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ kò ní gbéra, àbí kó ṣe ẹ̀kan kó má lè ṣẹlẹ̀ kejì, eléyìí dáa fún àwọn nǹkan yẹn. Ok, ṣẹ́rí lẹ́yìn tiẹ̀, òun ló wà fún ajíṣan. Ó máa ń jí gbogbo ṣan ara ni. Ẹni tó yẹ pé ẹ̀yìn ẹsẹ̀ báyìí máa ń fà so, tẹ́lẹ̀ bá jí láàárọ̀, àtẹlẹsẹ̀ bí pajápajá ó máa mú ní àtẹlẹsẹ̀. Tẹ́lẹ̀ máa ní rheumatism ni, arthritis ni, tó yẹ pé wọ́n ń pè láwọ̀ká, tó yẹ pé especially bá jẹ́ inú òjò, bójò tí ń rọ̀ lọ́wọ́ yìí, ẹ orúnkún báyìí, ẹsẹ̀ yóò máa ro ẹlòmíì, àfàsọ ẹsẹ̀ lóríṣiríṣi. Ẹlòmíì bá jí láàárọ̀, bá fẹ́ fẹsẹ̀ tẹlẹ̀ báyìí, yóò fẹ́ ṣubú. Tó ti báyìí nísìn, eléyìí báyìí yóò jí gbogbo iṣan ara. Ẹlòmíì láti káwọ́ sókè wàhálà, láti bẹ̀rẹ̀ lóṣòó, láti kírun, láti gbàdúrà ní ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí, yóò ní lára. Eléyìí àfàsọ iṣan ni, ajíṣan ni, yóò jí gbogbo iṣan ara. Òun ni ajíṣan tiẹ̀.
Iṣan tó bá fẹ́ sùn tàbí tó fẹ́ kú.
Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀, tó fẹ́ kú, tí ò fẹ́ gbé ẹ̀jẹ̀ inú iṣan yẹn ni ẹ̀jẹ̀ ń gbà káàkiri gbogbo ara wa.
Tí ò fẹ́ ṣiṣẹ́.
Òun ló dàbí pipe tí ẹ̀jẹ̀ ń gbanú ẹ̀ kọjá. Tí pipe yẹn tó bá ti wá dí àbí dọ̀tí dí, òun ló máa ń jẹ́ weak yẹn. Gbígbà tí nǹkan ti fẹ́ stiff, tó ti fẹ́ le nìyẹn. Ni à ń pè ní pé iṣan ní ti Yorùbá pé iṣan.
Àyè pé yóò wúlò fáwọn tí wọ́n ní ìṣòro àìsàn stroke.
Ó wúlò fún wọn. Ajíṣan wà fún ní stroke. Iṣan náà ni ó ń fa stroke. Tó tí ẹ bá ti ní problem, ẹ wo bá ti kà á, hypertension, diabetes àti stroke, mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n.
Wọ́n rìn pọ̀.
Wọ́n rìn papọ̀ ni.
Káì.
Téèyàn bá ti ní hypertension, gbọ́dọ̀ máa kíyèsí ara ẹ̀ wọ́n bá ní diabetes. Ẹni bá ní diabetes gbọ́dọ̀ máa kíyèsí ara ẹ̀ láti má ní stroke. Ẹ dẹ̀ wo hypertension, ẹ̀jẹ̀ tó ń lọ sókè tó ń lọ sílẹ̀ ni, ẹ gbọ́dọ̀ máa mójútó ara ẹ̀. Ìgbà míì ẹlòmíì kàn máa á kọ́kọ́ ti máa lògùn, yóò kàn dógùn dúró, kó dẹ̀ ní máa check BP ẹ̀. Tí ẹ bá ń lògùn, bó ṣoògùn ìròyìn ìbílẹ̀ tá a sọ yìí náà ni, ìyẹn gbọ́dọ̀ máa check BP ẹ̀ at least bí ajọ́ kẹta, ajọ́ kẹta tí ò bó bá òun gán lè ní machine tí wọ́n máa check BP ẹ̀ lé. Bá ti jẹ́ pé tó ti dàgbà, tó ti above 50, ó gbọ́dọ̀ máa check ìfúnpá ẹ̀, kí ni ìfúnpá yẹn wà fún. Tá a bá débẹ̀ ni pé inú iṣan yẹn ni ẹ̀jẹ̀ ń gbà lọ tó ń gbà bọ̀. Tí iṣan yẹn bá ti ní problem, là ń pè ní iṣan tí kò flow ẹ̀jẹ̀ dáadáa mọ́, ẹ̀jẹ̀ ò tẹ́ side yẹn mọ́. A máa ń gba èèyàn mọ̀ràn pé tó bá ti di àgbàlagbà, tẹ́ bá jí lóru, tẹ́ fẹ́ bóyá ìtọ̀ ló jí yín àbí ìgbẹ́ ló jí yín, má kàn dìde lórí bẹ́ẹ̀dì lẹ́ẹ̀kan náà. Ìyẹn ni àkíyèsí tá a máa ń pe àwọn èèyàn wá sí lẹ́yìn tó bá ti dàgbà. Tó bá jí lóru, má kàn dìde wùrùwùrù lórí bẹ́ẹ̀dì kó ń sáré lọ síbi tó fẹ́ tọ̀. Kọ́kọ́ jòkó díẹ̀ lórí bẹ́ẹ̀dì ẹ̀, kó sinmi few minutes, torí oorun ti wọ̀ ẹ́ lára. Ẹlòmíì tó bá ń sùn máa tó máa ń ṣe sùnsùn. Bọ́mọdé tí ń ṣe sùnsùn bẹ́ẹ̀ làgbà míì náà máa ṣe sùnsùn o. Yóò rò pé òun ti jí ni o, bí tó bá ti lọ kàn lè larí mọ́ ògiri bí tó lẹ́ ń gbà kọjá lójoojúmọ́ ni. Bọ̀ tí ẹ bá kọ́kọ́ jí, kọ́kọ́ ní sùúrù díẹ̀ lórí bẹ́ẹ̀dì ẹ̀ bí few minutes. Ìtọ́ lè mọ gbẹ́, ìgbẹ́ lè mọ gbẹ́ o, bọ̀ tó máa pòrú ni o dẹ̀ ti sùn lọ fún ẹ, sinmi díẹ̀, bá dìde, brain á wálé. Torí brain wa yìí, òun náà dàbí kíní fóònù ni, kọ̀ǹpútà ni.
Ń boot.
Tó máa boost. Tó bá di wùrù, kò kí o tí boost, ọpọlọ ò tí padà nípa kíní ìjẹun fún kíní Òyì lè gbé.
Òyì lè gbé.
Tí ẹ bá lọ ṣubú bẹ́ẹ̀, tó ní BP tẹ́lẹ̀ ni, ó lè ní partial stroke. Ẹni tó jẹ́ pé òun ló sùn tẹ́lẹ̀, wákàn ní à ó ṣubú ní ilé dìde mọ́. Wọ́n fẹ́ fà á, wọ́n láti fà á by force nítorí iṣan lè stiff. Torí iṣan tá à ń sọ ni pé iṣan ò wá òkè dáadáa, ẹ̀jẹ̀ ò débẹ̀ mọ́, ó ti ń manage ẹ̀ tẹ́lẹ̀ ni. Yóò kàn pé ah, yóò bá wọn pẹ́ wá gba àwọn ọmọlẹ́ dá dìde mọ́. Bá máa débẹ̀, BP, hypertension, stroke dé náà nìyẹn.
Yóò sì
Bó ti ń wọlé sí ara ẹlòmíì jù bá náà lọ. Ẹlòmíì lè jẹ́ pé òun ló fẹ́ lọ dáná tẹ́lẹ̀, bóyá ó jí pé òun fẹ́ lọ ṣe kinní kan, yóò kàn ní pé òun lè dá dìde mọ́ ni.
Wọ́n bá ní sí ayé ni.
Ó bá ní ṣe ayé ni. Ọ̀pọ̀lọpọ̀ àfọwọ́fà ní agbọ̀rọ̀ wọn kíyè sára wa. Iṣẹ́ ayé wà ń tòótọ́ o, ìsọpọ̀ kò sáyé o, ayé ń bẹ, èèyàn wà o. Àmọ́ àfọwọ́fà náà tó ń bẹ. Ṣó ti yé? Ìyẹn ni ti ajíṣan yìí lòun wà fún, yóò jí gbogbo ṣan ara lòun wà fún. Eléyìí cleanser ni, gbogbo tó ń jẹ́ infection. Ẹ̀rí pa sọ́npa infection lẹ́ẹ̀kan pé obìnrin mi bẹ tẹ́ pé ó máa rí bí discharge lójú ara, bí nǹkan funfun, gbogbo eléyìí náà jẹ́ kí ara obìnrin jí ńgbà míì. Obìnrin tó pé ó rí discharge, wọ́n lè ní staphylococcus, wọ́n lè ní candidiasis, wọ́n lè ní gonorrhea. Gbogbo àwọn infection tó bá wò jẹ́, ó ní ìta tó fi kún fẹ́ nìyẹn. Kódà àwọn gan máa ń fa ìdènà fún obìnrin nígbà míì tí ò ní jẹ́ kóbìnrin tètè lóyún. Tó bá ní much infection lára, kò ní jẹ́ kó tètè lóyún. Inú ilé fallopian tube ẹlòmíì ò lè máa gbóná yún inú ilé ọmọ. Tá bá ń bá ẹlòmíì lájọṣepọ̀, nǹkan tájọ́ ń ṣe, Ó lè máa padà kí pé gbogbo ẹ̀ náà ni ó wọlé o, àmọ́ ó yẹ kó ní àti ó wọlé níbẹ̀. Infection máa ń kó bá ẹlòmíì inú, ẹlòmíì máa ní internal heat, kalẹ̀ ẹlòmíì máa gbóná wá láti inú nígbà míì tó yẹ pé ní infection dẹ̀ ló fà á. A ní kan tí a pè ní tó máa mú inú amúnútòrò, amúnútutù. Wọ́n ní bí ẹ wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn, àbí mọ́lé ní tepo ẹ̀dá. Pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, gbẹ tó ń wojú Ọlọ́run fún ọmọ, ẹ finú ṣoyún, ẹ fẹ̀yìn gbọmọ pọ̀n lágbára Ọlọ́run. Eléyìí wà fún yẹn. Eléyìí báyìí la pè ní àtàmọ́lẹ̀ ojú.
Àtànmọ́lẹ̀ ojú.
Bẹ́ẹ̀ ni. Ẹni tí ó bá ojú ẹ̀ ń ṣú, àbí wá wòyàn kan lọ́ọ̀kan, yóò máa rí kùrukùru, ojú ẹlòmíì lè máa ṣú, ojú ẹlòmíì máa rò bàìbàì nígbà míì. Tó ti tẹ́lẹ̀ bá wọ ẹnìkan, yóò máa dàbí èèyàn méjì lójú ẹ̀. Tí ẹ bá jìnnà sí, lè má dẹni yẹn mọ̀. Láàárọ̀ tílẹ̀ bá kọ́ mọ́, lè máa rí wẹ́dà kí wẹ́dà máa ṣe, àbí tóòrùn bá mú, kẹ́lẹ́ má lè wa mọ́tò, àbí tí ó bá di pélé ṣú, kẹ́lẹ́ má lè wa mọ́tò. Tó ti àwọn nǹkan tó ń fa eléyìí ó pọ̀. Ẹlòmíì, iṣẹ́ tẹ́lòmíì ṣe ló ń fà. Irú ẹni tó ń gọ̀kadà nísìnyí tí ò máa lo glass, ó máa ń fà á nígbà míì. Ẹni tó ń gbẹ́ kànga tí ò máa kọ́fà rẹ̀, gbogbo nǹkan tó ń fà á pọ̀, àlè máa sọ. Àmọ́ ẹ bá ti dé, gbogbo tó bá ti fà á, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, eléyìí àtànmọ́lẹ̀ ojú ni, yóò jẹ́ kí àlàáfíà kó bá ojú wa.
Ẹni tójú ń gún, ẹni tójú ń yún, Tó bá lò báyìí.
tójú yún, bẹ́ẹ̀ ni. Wa mi, yóò máa lò ó, máa mú ni, yóò máa ṣe kẹ́yìn mọ́.
Bẹ́ẹ̀ bá ti ń lò báyìí, bí àárín àsìkò wo nìyẹn ti bẹ̀rẹ̀ sí rí yàtọ̀?
Tó bá bẹ̀rẹ̀ sí lò láàrin ọ̀sẹ̀ kan, yóò bẹ̀rẹ̀ sí ní yàtọ̀ ẹ̀ pé ojú lágbára. Torí àwò kì í kàn nǹkan sójú ń tiwa. Torí ojú lọ́wọ́ ìgbọ́mọ kàn nǹkan sí anyhow. Nǹkan tí wọ́n pé àwọn tó nímọ̀ nípa ẹ̀ tán yẹ ojú ẹ̀ wò náà bá recommend ẹ̀fẹ̀ ojú ṣòro máa kàn nǹkan sí. Bọ̀ ìtẹ́ ẹ̀ bá mú, yóò máa ṣiṣẹ́ láti inú. Àkínrẹ́ rẹ̀ sọ fún yẹn pé máa kàn nǹkan sójú, torí ojú lọ́wọ́. Ojú tẹ̀ dẹ̀ rí yìí, ó lójo. Náà bá fi nǹkan kékeré síbẹ̀, ó lè clear dúdú tó wà mẹ́ẹ̀. Tó ti yé, torí nǹkan tó wà mẹ́ẹ̀ kì í ṣe nǹkan tó le. Tó ti mú lélẹ̀, àkì ń kan sójú. Bẹ́ẹ̀ là láwọn tó jẹ́ capsule náà, a ní powder náà. Eléyìí wà fún ṣúgà ni. Ẹni tó ní ṣúgà, bóyá àpọ̀jù ṣúgà, òun lè náà máa lo ẹ̀. Kò yàtọ̀ fún ìta tó ń sọ lẹ́ẹ̀kan tá a ti ṣe kalẹ̀ lélẹ̀. Tó ti báyìí nísìn, eléyìí báyìí apàrùn wọlé ní àwọn àrùn tí ń ṣèyàn, yálà èyí téèyàn mọ̀ àbí nǹkan téèyàn mọ̀ ni. Ẹlòmíì bẹ́ẹ̀ tó yẹ pé ní yóò máa jẹun, bó ti ń jẹun yẹn yóò máa rù, yóò máa gbẹ ni. Ẹlòmíì bẹ́ẹ̀ tó já sí pé ní tó bá di pé nǹkan máa sọ kúlúkúlú lára ẹlòmíì, nǹkan máa lẹ̀ mọ́ ẹlòmíì ní ọ̀nà ọ̀fun bígbà tí ó pọ̀ bí aràn, gẹ́gẹ́ bá a sọ lẹ́ẹ̀kan, kì í ṣàrùn, ó lè já àìsàn. Tó ti báyìí nísìn, tí ẹ bá lo apàrùn wọlé, gbogbo àrùn tó wà lára ẹ̀, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, àrùn náà ò lọlẹ̀ agbára Ọlọ́run.
Ẹ ṣeun, Bàbá Oko Ìlọrin, fún àwọn àlàyé eléyìí tẹ́ ẹ ṣe fún wa lónìí nípa bá a ṣe lè ṣe pẹ̀lú àwọn egbòogi ìbílẹ̀, ewé àtegbò, láti fi jẹ́ kára wa ó jí pépé. Tó ká tó kádìí ètò ńlẹ̀, kí làwọn nǹkan míì tí ẹ fẹ́ fi lè fáwọn èèyàn wa?
A máa ń sọ fún yẹn pé ilé ayé ta wà ń bẹ̀ yìí, ẹni tó bá fẹ́ jẹ́ ológo, àfi kó múra sí ọ̀rọ̀ ara rẹ̀, torí pé ilé ayé, ayé ṣòro gbé. Èèyàn ò dẹ̀ fẹ́ ká rẹ̀ rù ká sọ̀, orí ẹni ló ń sọ ni.
Sọ ni.
Gbogbo tójú ológo bá dẹ̀ rí, kó mọ̀ pé torí ògo tó ń fẹ́ ní ni. Tí èèyàn bá fẹ́ di èèyàn ńlá, àfi kéèyàn múra. Múmúra tá à ń sọ, torí ilé ayé tá wà ń bẹ̀, ogun wà láyé, torí pé ayé tá wà ń bẹ̀, Ọlọ́run gbé ayé lé àwọn kan lọ́wọ́ tẹ́pà náà ń darí ẹ̀. Lápèjúwe ń sìn Nàìjíríà ń sìn, ẹni tó jẹ́ olórí wa Nàìjíríà òní president wa, òun ló ń control wa Nàìjíríà. Tó bá ní ọ̀la o, anybody gbọ́dọ̀ jáde, wọ́n fẹ́ ṣe kinní kan níbi báyìí, kí anybody má jáde, àgbọ̀dọ̀ jáde. Àpèjúwe nìyẹn. Bẹ́ẹ̀ náà ni àwọn kan ń bẹ tán jẹ́ alágbára, torí a ní agbára jura lọ.
Nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí, bẹ́ẹ̀ ni.
Àkíkà.
A ní agbára jura lọ. Ẹ̀dá tọ́lọ̀ ń dá wa alágbára jura lọ. Tí èèyàn méjì bá ń jà, lápèjúwe physical jà, ẹnìkan win ẹnìkan. Bẹ́ẹ̀ náà spiritual náà tún wá wà tó jẹ́ tinú ẹ̀mí, tó yẹ pé ní àwọn kan bẹ tán ń fi àwọn agbára yẹn, wọ́n fi ń disturb ẹlòmíì, torí pé ilé ayé tàwa mi ogun ni. Èèyàn fẹ́ ká rẹ̀ rò ká sọ, orí ẹni ló ń sọ ni. Ẹlòmíì bẹ́ẹ̀ yóò máa bá yẹn ṣọ̀rẹ́, ọ̀rẹ́ tó bá yẹn ṣe ọ̀rẹ́ bí ọ̀tá ni, èèyàn dẹ̀ nímọ̀. Ẹlòmíì, wọ́n ló máa invite ẹ̀ síbi tó ti ń ṣiṣẹ́, bóyá olùkọ́ débi iṣẹ́ yẹn, ó wá ní "Ah, ọ̀rẹ́ mi leléyìí."
Ìwọ náà wàá jẹun.
Ọ̀rẹ́ mi leléyìí, ń gbọ́rọ̀ ẹ̀ pé wọ́n fẹ́ gba èèyàn kan níbi iṣẹ́ wa. Ó wá pè é, ó wá introduce ẹ̀, wọ́n fọ́ọ̀mù ẹ̀wọ́ gan ló bá filẹ̀ tó fi wọlé, wọ́n dẹ̀ gbà á. Bóyá bí àwọn tó mú fọ́ọ̀mù wá pọ̀, àmọ́ torí influence ẹ̀ pé tí wàá nulẹ̀, ó mú wọlé, ó lè jẹ́ pé òǹgá níjó kó fà á tí ó máa jẹ́ wàhálà ẹ̀ lọ́jọ́ ọ̀la tí wò dẹ̀ ní mọ̀. Ìwọ́ dẹ̀ lónú kan fún un, torí pé wọ́n ní imú imú burú kò jẹ́ ká gbóòórùn àṣebi.
Àṣebí.
Ẹlòmíì mo bá yẹn sọ̀rọ̀, mo bá yẹn dámọ̀ràn bí ọmọ ìyá tí ó yẹ pé ó nífẹ̀ẹ́ èèyàn, tí ó ti bá tó pé ọ̀tá ẹ̀dẹ̀ ni tó dẹ̀ ní mọ̀. Ẹlòmíì gan bẹ tẹ́ pé ó jẹ́ ọmọ ìyá èèyàn, tó yẹ pé ọmọ ìyá bí ọ̀tá ni, tó pé nǹkan gangan tó ń ṣèyàn yóò máa gbà yẹn ni. Ẹlòmíì bẹ tẹ́ pé ogun tó ní inú ẹ̀jẹ̀ ló wà, torí ogun tẹ́ rí ibi tẹ́ ká kó tẹ́ ń bá ogun pàdé, ó yàtọ̀tọ̀ síra wọn. Ọ̀nà tí ká gbọ́dọ̀ máa gbà ṣẹ́gun ó yàtọ̀tọ̀. Tó ti yé, ogun mi wà tó jẹ́ pé bí ọfà ni tẹlòmíì. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé ogun tó jẹ́ pé àṣàsí ni tẹlòmíì. Ẹlòmíì bẹ́ẹ̀ tó jẹ́ pé ègún ni tẹlòmíì. Táǹpẹ̀ légún yìí níbẹ̀ tó já sí pé níbi inú ilé tí wọ́n ti bí ẹlòmíì, Wọ́n ti mọ ibi tí wọ́n bí ibi tí wọ́n rí ibi ẹ̀ mọ́, bóyá bí ẹ̀gbọ́n ẹ̀ ni. Ẹlòmíì bẹ́ẹ̀ tó pé lè jẹ́ pò ní last born àbí second to the last born, kọ́ ẹ̀ pò lọ́lọ́run wàá gbógun fún, torí ọjọ́ orí ò mọ́ àánú Ọlọ́run. Ìràwọ̀ ń kálukú, ìràwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé ìràwọ̀ tiẹ̀, àárọ̀ ni ìràwọ̀ tiẹ̀ ó tàn, ẹlòmíì ọ̀sán ni tiẹ̀ ó tàn, ẹlòmíì ìrọ̀lẹ́ ni tiẹ̀ ó tàn. Ọmọ tó wá jẹ́ bíi second to the last born tó yàwó ẹ̀ wá ga, nígbò tí wọ bíi age of 20, 25, 30, Ọlọ́run ti gbàdúrà ẹ̀. Bóyá ti jáde yunifásitì, ó ti jáde yunifásitì báyìí, ó rọ́nà àbáyọ, bóyá ó travel outside, bóyá ó dẹ̀ wà Nàìjíríà ni, kò sí bí wọ́n àtọ́nà ti lè gbàdúrà èèyàn. Ọlọ́run wá gbàdúrà ẹ̀. Ẹ̀gbọ́n wa pa àbọ̀ rí lágbájá àbúrò mi, kò sí nǹkan táàbúrò ń bá fún un kò ní tẹ́ lọ́rùn. Tí nǹkan tó yẹ kó ṣe fún mi rèé, ó mọ̀ tó kọ́lé síbi, ẹ̀gbọ́n tó kọ́lé síbi báyìí, wọ́n á ní kó fún mi lópò sólọ́ mi 500,000 and 600,000 ní òun náà síbi tó wà yìí. Yóò máa fi rẹ̀ compare ẹni tó yẹ pé òun ló mọ bó ti ń tó ń hustle, owó tó náà ní ò tí ì tó, àmọ́ kò ní tẹ́ lọ́rùn. Láti bẹ̀ yóò máa wá nǹkan tí ó mọ̀ ń pa ènìyàn káàkiri bí tán bòrà wọ tán bo ibi àbúrò ẹ̀ mọ́, ó mọ bẹ̀ torí ọmọ ìyá ni wọ́n, torí ẹ̀ ṣẹlẹ̀ tá a rí ni. Ó bá lọ bí ibi ẹ̀, ó lọ bá ibi ẹ̀ sọ̀rọ̀. Ó ń láti ṣiṣẹ́ sórí ibi yẹn pé kí ó pabidà, kó sọ bí dirí, kó sọ, kó pa ire àbúrò ẹ̀ dà, kó dibi. Àbúrò títí ní ìgbéga, ó bá di ẹni ilẹ̀. Gbàtàbúrò wa dọ́dọ̀ wa, ta gbàdúrà, ta ṣàǹṣẹ́ tó yẹ ká ṣe, torí gbogbo ilé ayé ta wà ń bẹ̀, èèyàn gbọ́dọ̀ dé rẹ̀ lámùrè. Tí ò bá dé rẹ̀ lámùrè, kó mú rẹ̀ dání dáadáa, ẹni tó wà ń bí gíga wọn fẹ́ fà wálẹ̀. Ẹlòmíràn ti dókè tán, wọ́n kan àkàbàmọ́ lẹ́sẹ̀ kó jábọ́. Ayé ò ní já yín bọ́ lágbára Ọlọ́run.
Àmín àṣẹ.
Ibi gíga lẹ́ẹ̀ máa lọ, ẹ̀ ní lọlẹ̀.
Àmín.
Torí ẹ̀, èèyàn gbọ́dọ̀ múra sí ògo ẹ̀, kára ẹ̀ má dọ́ọ̀bù ògo ẹ̀. Ìràwọ̀ ẹni tó fẹ́ tàn pọ̀ táyà tán dọ́ọ̀bù. Ẹ wojú tá a rí yìí, ojú ju ojú jọ, ojú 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 lọ, ojú méjì là ń wo, ojú mi tún wà nínú. Àmì bàbá ti rí yàn báyìí, ibi tí ògo èèyàn wà, ibi tó ògo èèyàn lọ, wọ́n ti rí tí ó sì débẹ̀, bí tó rí ń bọ̀ wá fún, bí tó rí ẹ máa dé tí ń bọ̀ wá fún. Tí yẹn bá dé ọ̀dọ̀ wa lómi ẹ̀ tẹ́ palẹ̀ mú bá kọ́bọ̀ lọ́wọ́ ẹlòmíì, àá kàn sọ fún un pé nǹkan tó ń ṣe ẹ́ yìí o, a máa ń ṣe àdúrà fún yàn ní ọ̀nà tìbílẹ̀ àti ọ̀nà ti àdúrà. A bá pẹ́ ọ wàá ṣe àdúrà o, a bá ṣe àdúrà ẹ, a máa sọ fún pé bí wọ́n pẹ́ nǹkan tó nídìí kó ra ẹran ni, ra ẹran, pa ẹran yìí. Ọ̀nà tá a máa ń gbà ṣe sàárà yẹn pọ̀. A bá ṣe, ó lè jẹ́ pé ẹran tán ra, wọn lè ní kó fi sàárà fún àwọn atẹ́wọ́gbọrẹ, àwọn onísàárà, kó àwọn tó ń tọrọ bárà, kó lọ sí kó hàn kan yẹn fún wọn.
Kó lọ pín fún wọn.
Kó lọ pín fún wọn. Bẹ́ẹ̀ pé ẹ kó ṣe bí ráìsì sí àní kó ṣe sórí ẹ̀ fúnra rẹ̀, á sọ fún un. Ẹlẹ́mẹ̀tẹ́ pé tiẹ̀ tó bá ṣe òun bẹ́ẹ̀ pé nǹkan kan náà ní kó lọ kó rà, ó jẹ́ pé ẹlẹ́mẹ̀tẹ́ pé ẹyẹ náà kà máa ní kó rà, kó fẹ́rẹ̀ kó fi ṣe sàárà. Mímẹ̀tẹ́ pé a máa gbé sí, a máa lọ, a máa di nǹkan bẹ́ẹ̀ bí ẹyẹlé ni, a máa lo ẹyẹlé funfun bẹ́ẹ̀ lómi ń gbà mí. Ẹ pọ́n tọ̀ tó tòsí, ẹyẹlé máa fi kórè wọlé. A bá parí iṣẹ́ sára ẹyẹlé nǹkan, àìní ká lọ sódò tó ń ṣàn. Tó gbogbo tí ń jẹ́ ibi tí wọ́n rorò yẹn, ibi ó lọ ni o, ibi ó padà sọ́dọ̀ níbi, ìrè ó dẹ̀ padà sọ́dọ̀ tiẹ̀. Wọ́n ní kí ibi padà kó sọ bí dire, yóò bá sọ bí dà, yóò bá padà yóò bá sọ bí dire. Wọ́n níbi tí wọ́n ní kí gbégbé má gbé, ibẹ̀ ló ń gbé. Ibi tí wọ́n ní kí tẹ̀tẹ̀ má tẹ̀, ibẹ̀ ló máa ń tẹ̀. Ọ̀rọ̀ yóò bá máa dayọ̀, yóò bá máa ní àgbéga. Gbogbo àwọn ọ̀tẹ́ ẹ̀ ń bá máa wò ó lókè, wọn ò ní lè fà á jábọ́, torí pé ọ̀tá máa fàyàn jábọ́. Ọ̀tá ò ní fàyàn jábọ́ lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ yín ò dayọ̀. Torí pé ogun láyé, ayé dẹ̀ ṣòro gbé. Èèyàn dẹ̀ fẹ́ ká rẹ̀ rù kásọ̀, orí ẹni ló ń sọ ni.
Àmín. Tó Ọlọ́run túbọ̀ máa gbọ́wọ́ yín ṣiṣẹ́.
Àmín.
Láti káàdì ètò ńlẹ̀, ẹ bá ń pe nọ́mbà yín, ẹ júwèé bí àwọn èèyàn tí ẹ ti lè bá yín pàdé.
Ẹ rí i pé mo sọ orúkọ mi lẹ́ẹ̀kan, mo ní Olúwa ní Ṣọlá, tí gbogbo ayé mọ̀ mí sí Bàbá Oko Ìlọrin, ọba atura amárale amárají pépé, ọmọ ọba sọ̀rọ̀ dayọ̀, ó débẹ̀ ó dẹ̀rọ̀. Orúkọ yẹn ti wọnú orúkọ wa ti pẹ́ pé ọmọ ọba sọ̀rọ̀ dayọ̀ òun, Ọlọ́run ló sọ̀rọ̀ ẹ̀dá dayọ̀. Ẹnìkan ò lè sọ dayọ̀, àmọ́ Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè, èèyàn ní òràn sí yàn. Ọlọ́run ló máa rìn yàn kan gẹ́gẹ́ bí áńgẹ́lì sí yàn. Àwọn nǹkan tán wá dọ̀ wa tó pọ̀, ọ̀rọ̀ wọn dayọ̀ ńgbà tán lo àwọn nǹkan tá a fún wọn. Ogun tó ń jà ńgbà tá ní ogun yóò wọlé àà, bí tán kan bá ti ń dè náà kó mọ̀ tú. Àwọn kan ń bẹ ìkà lọ wọn wá ṣe ń tiwọn. Ẹ̀bá náà tó wá ṣèkà wọn ọ̀ṣọ́ mọ̀ pọ́n ni. Àwọn kan dẹ̀ ń bẹ eré ni wọ́n wá ṣe. Wọ́n bá rí wọn ní wọn ló bá kù díẹ̀ kọ́ ọmọ olóore jì sí kòtò, àmọ̀nàmọ́ná tán náà mọ́lẹ̀ sí ọmọ Ọlọ́run. Àwa yìí, Ọlọ́run fún wa ní agbára ká máa fi tú àwọn èèyàn sílẹ̀ ní òde ni. Ìlọsíwájú yóò jẹ́ tiyín lágbára Ọlọ́run, ọ̀rọ̀ yóò sì dayọ̀. Ọ́fíìsì mi wà ní ẹ̀yìn Centenary Hall Aké ní Abẹ́òkúta. Ibikíbi tí ẹ bá ti ń bọ̀, tí ẹ bá ti dé Abẹ́òkúta, ẹ béèrè Centenary Hall. Centenary Hall yẹn wà ní iwájú ààfin bàbá wa Aláké tilẹ̀ Ẹ̀gbá. Iwájú ààfin bàbá wa Aláké tilẹ̀ Ẹ̀gbá, wọ́n pè bẹ̀ ní Centenary Hall. Ẹ̀yìn Centenary Hall yẹn la wà. Bákan náà, mo tún nílé ní Àkútè. Ibikíbi tí yẹn bá gbà, tí bá dé Èkó, bọ́lẹ̀ ní Bágà. Báyìí bọ́lẹ̀ ń Bágà, wọ́n mọ́tò Àkútè, Alágbolé Àkútè, bọ́lẹ̀ ń Fábólúdé bus stop. Béèrè number 1 Alhaji Lawal Agbára Àdúrà Street. Street mi ni number 1 Alhaji Lawal Agbára Àdúrà Street, Fábólúdé bus stop ní Àkútè. Ilé wa náà tún wà ń bẹ̀.
Ibikíbi tí ẹ bá ti nídìí àwọn ètò wa, nǹkan tí à ń ṣe ní ọ̀dọ̀ wa, kò síbi tí ẹ fẹ́ tí àwọn egbògi wa ò lè dé tá a send ẹ̀ sí yín. Bí a bá ti jọ sọ̀rọ̀, bó tẹ́ bá fẹ́, ìrọ̀rùn ní ó dé ọ̀dọ̀ yín. Tẹ́ náà bá dẹ̀ lò, ọ̀rọ̀ yín ó dayọ̀, ọ̀rọ̀ yín ó dẹ̀ lójútùú. Àwọn tó láyé wọ́n dúró tì yín, wọ́n sọ̀rọ̀ yín dayọ̀. Ọlọ́run bá ní ó sọ̀rọ̀ yín dayọ̀, ọ̀rọ̀ yín ò ní jà ṣe tì ní agbára tọlọ́run. Ọlọ́run tó ń ṣe ti àwọn tó ń wádọ̀ wa tí wọ́n ń dúpẹ́, bó tẹ́yìn náà bá béèrè, Ọlọ́run ọba tí kò ṣe tì lọ́lọ́run mi, tí yín náà ò ní jà ṣe tì lágbára Ọlọ́run. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033521299, 08033521299 tàbí 08056483580, 08056483580. Pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, àlàáfíà láfi lùgbà ní fàìsàn lùgbà agbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣeun púpọ̀. Kò ní jù bá lọ fún tàsìkò yìí o. Títí ìgbà míì tá a tún máa pàdé, kókókó lára ọ̀tá ó máa le. Ire o.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún ní comedy tí mo fi ń dẹ̀rìn.